Láti fèyí hàn, ẹ gbọ́ ìṣẹ̀lẹ̀ inú omi kan tó kọ́ àwọn èèyàn lọ́gbọ́n lọ́pọ̀lọpọ̀. Ejò ẹja ńlá kan wà, àkúrákudà ní Yorùbá máa ń pè é, ṣùgbọ́n shark lorúkọ tí àwọn Gẹ̀ẹ́sì ń pè é. Ńṣe ni ẹja ńlá yìí máa ń gbé gbogbo ẹja jẹ. Ó ń gbé wọn jẹ ni, gbogbo ẹja inú omi ló ń gbé mì. Ó ń gbé èèyàn pàápàá mì, ó ń gbé èèyàn jẹ. Gbogbo ẹ̀dá inú omi ló wá máa ń bẹ̀rù tí wọ́n dẹ̀ máa ń sá fún àkúrákudà. Àwọn ẹja mẹ́ta kan wá wà o, wọ́n wá ń gbàdúrà sọ́lọ́run wípé à kó jọ o, kó má jẹ́ káwọn bọ́ sọ́wọ́ ẹja ńlá yìí o. Ìkíní bẹ lọ́hùn pé kó sọ gbogbo ara òun di ìríran, kóun lè máa mọ bí ẹja ńlá yìí bá ti súnmọ́ tòsí, kóun dẹ̀ lè tètè sá lọ. Ọlọ́run gbàdúrà ẹ̀ o, gbogbo ara ẹ̀ ń ríran. Èkejì ní kọ́lọ́run jọ fún òun ní agbára tóun máa máa fi fò bí ẹyẹ, kóun lè máa fò kúrò nínú omi tí ẹja àkúrákudà yìí tó bá ti ń bọ̀ tí kò tiẹ̀ ní rí òun gbé jẹ, torí ẹja yẹn ò lè fò sófurufú ń tiẹ̀. Ọlọ́run gbàdúrà òun náà. Ó wá ń fò bí ẹyẹ, ó lè fò. Ìkẹta ní ààbò tó nípọn ni òun máa fẹ́ kọ́lọ́run fún òun tòun o. Ó ní ibikíbi tóun bá wà, kọ́lọ́run ṣáà fi ààbò tó nípọn kó máa fi yí òun ká. Ọlọ́run gbàdúrà yẹn náà. Ẹja kìíní tí gbogbo ara ẹ̀ ríran, ìyẹn rí ẹja ńlá yìí tó ń wẹ̀bọ̀, ó yá sá kúrò nínú odò, ó sá lọ síbi àbàtà níbi tẹ́ja ńlá yẹn ò lè dé rárá. Ó pẹ́ títí o, àkúrákudà ò kúrò nínú omi. Omi inú àbàtà wá ń dínkù, ó wá ń gbẹ, ó ṣàgbẹ títí títí. Ẹja tó ń fi gbogbo ara ríran yìí o, ó mà kú sínú àbàtà ní ògbà tí ò sómi ń bẹ̀ mọ́. Ìgbà tí ẹja kejì tó ń fò bí tíyẹn rí àkúrákudà, kíyá ó ti fò kúrò nínú omi, ó dèrò òfurufú lójú ọ̀run. Ibẹ̀ ni ẹyẹ ìdì ńlá kan ti rí, ìyẹn bá pa jẹ. Bí a oúnjẹ ọ̀fẹ́ rèé lófurufú báyìí, ìyẹn pa jẹ. Ẹ wò ẹja kẹta, ìyẹn ò mà yé gbàdúrà ntí ẹ o. Ó ṣà ń bẹ lọ́hùn pé kó jọ kó máa fàbò tó nípọn bòun. Kò wá kúrò nínú odò yẹn o, bó ṣe ń wẹ̀ lọ ló ń wẹ̀ bọ̀. Àkúrákudà ò dé rí rárá, kò tiẹ̀ rí. Kò wá sí nǹkan tẹ́ja yìí ò wá lè ṣe nínú omi. Ṣùgbọ́n kò yé gbàdúrà, ààbò tó dájú ló wà lórí ẹ̀. Ààbò Ọlọ́run dẹ̀ ni. Ẹ̀kọ́ ńlá leléyìí jẹ́ fún wa o. Kò sí nǹkan tó dàbí ààbò Ọlọ́run. Ara ẹni tó fi èèyàn ṣe, tó fi èèyàn ṣọ́ ara ẹ̀, tó jẹ́ wípé ẹni tó fi ṣọ́ra ẹ̀ yẹn gan ló padà wá pa ló tàbí tó ṣe é ní jàǹbá. Ààbò Ọlọ́run nìkan ló dájú, òun ló dẹ̀ yẹ ká máa bẹ̀bẹ̀ fún. Ẹjẹ́ àfi eléyìí sọ́kàn, ìmọ̀ àgbà ni kò ṣe fọwọ́rọ́ tì sẹ́yìn. Láti fèyí hàn, ẹ gbọ́ ìṣẹ̀lẹ̀ inú omi kan tó kọ́ àwọn èèyàn lọ́gbọ́n lọ́pọ̀lọpọ̀. Ejò ẹja ńlá kan wà, àkúrákudà ní Yorùbá máa ń pè é, ṣùgbọ́n shark lorúkọ tí àwọn Gẹ̀ẹ́sì ń pè é. Ńṣe ni ẹja ńlá yìí máa ń gbé gbogbo ẹja jẹ. Ó ń gbé wọn jẹ ni, gbogbo ẹja inú omi ló ń gbé mì. Ó ń gbé èèyàn pàápàá mì, ó ń gbé èèyàn jẹ. Gbogbo ẹ̀dá inú omi ló wá máa ń bẹ̀rù tí wọ́n dẹ̀ máa ń sá fún àkúrákudà. Àwọn ẹja mẹ́ta kan wá wà o, wọ́n wá ń gbàdúrà sọ́lọ́run wípé à